Ẹ̀yin ará mi, ẹ jẹ́ kí n kọ́kọ́ já yín sí i. Tí n bá sọ fún yín pé bàbá yín, torí kò lè jẹ́ mi ò lè nírú bàbá rádaràda, bàbá rédèrèdè, yánmayànma, játijàti bíi bàbá T-Pain. Ọlọ́run ò fún mi ní bàbá bíi bàbá Fọláṣadé Tinubu, bàbá Ṣèyí Odumegwu Ojukwu, allegedly, supposedly, probably, bàbá Àbíbá àti bàbá Zainab. Bàbá rádaràda ni, olórí májẹ̀díẹ ni, adójútì ni bàbá ni, and at the end of the day, it's a useless head of state, useless, wicked, visionless, missionless head of state. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, Sísẹ Ọlámídé, ìyẹn ni pé bàbá Tinubu ní ó ní plane, a ní plane ta lè fi lọ bá àwọn kan jà. Bàbá Tinubu ò ní plane láti lọ sí Sambisa lọ bá Boko Haram fa wàhálà tó ń pa wá ní mẹ́sàn-án mẹ́wàá. Mo ti sọ fún yín pé bàbá Tinubu mọ̀ ń pa Boko Haram, ISWAP, Lakurawa sí, ó ń purọ́ fáyé ni. Ṣùgbọ́n àwọn kan tí bàbá Tinubu ò lè dé mọ́nú nínú ìgò, nínú kótó. There are some of us Baba Tinubu will manipulate. There are people Baba Tinubu will keep in a bottle and snare them, emasculate them, encapsulate them, oppress them, intimidate them. Thank God I'm not one of them. Baba Tinubu cannot hoodwink me. And even when he wants to hoodwink me, God will tell me that that man that I see, you don't know him. Oh, this is the way he is. So Baba Tinubu has plane, fighter jet or whatever. He can now go to Benin Republic to infiltrate whatever military nonsense that is going on there. So the coup that's supposed to take place in Benin Republic, Baba Tinubu sent his army to foil it. But Baba Tinubu cannot foil Boko Haram. He cannot beat down the ISWAP, the Lakurawas, the Musibau, the Jalili, the Fatai, the Yusuf, the Ali, the Mahmudu. But Baba Tinubu has the audacity. President T-Pain has the temerity to go to another nation, another African sovereign nation, to go and interfere because he happens to be the chairman of the inept ECOWAS. Baba Tinubu is the chairman, but he cannot call for help to come and help him with the Boko Haram killing us. But he has the temerity, the courage to dispatch fighters, and then he lied to Nigeria that Ghana was involved, another African country, that they did it in coalition. It is a lie. It is only Nigerian airplanes that went to Benin Republic because he's afraid that another coup may happen in Nigeria. It has happened. It was forestalled, but it can happen again. Not only that, oh, this morning, Baba Tinubu, I don't know what he was looking for, oh, but Nigerian plane has been captured, forced down at Burkina Faso. Are you listening to me? A Nigeria plane has been detained in Burkina Faso, and 11 of the crew members are detained by Ibrahim Traore. I have told you, Nigeria is not the giant, oh, maybe the cockroach giant. Because Baba Tinubu may call himself a giant, he's a cockroach. He's a Mickey Mouse, mouth milling mouth. He's a cockroach. Traore will show you where. Traore will tell you that might is not wisdom. That is not always the biggest that has the power. Ibrahim Traore is telling you that you are big and you are foolish. Baba Tinubu, you are big for nothing as the head of the most populous African country. Big, but no wisdom, no strategy, no integrity, no dignity. That is who you are, oh. President T-Pain, you are a figurehead president. You can do all wuru wuru or bula bula. You are not a force to be reckoned with. And now, you are planning to take down Traore. Now, you will have to negotiate. Or you will have to ask your friend Emmanuel Macron to go and beg. To go and beg Ibrahim Traore to release 11, either they are pilots or fighters, but they are military men. What you are looking for in Burkina Faso, you will tell so that the world can hear and know the kind of president that you are. A missionless, visionless president. Bàbá Tinubu, orí yín ò pé o. Bàbá Tinubu, amukumẹ́kọ president nìyín, adójútì nìyín, alágàbàgebè nìyín. So ẹ̀yin lágbára láti lọ sílùú onílùú. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ wo, ṣé ojú òtí ẹ̀ tí president yìí ni ó fẹ̀tẹ̀ sílẹ̀ ní Nàìjíríà, ó ń lọ pálapàlapà ní Benin Republic. Ṣe ni pé lórí burúkú má ṣàǹfààní èpè màlẹ́ ní bàbá Tinubu. A ní major problem nílùú wa, genocide ń lọ lọ́tún lọ́sì ní Nàìjíríà. Bàbá Tinubu ò mà ráyè tiwa o, ó fẹ́ lọ gba Benin Republic là. Ìwọ tó yẹ pé ìwọ fún ara ẹ kú máa gbé e kúrò lórí oyè tó wà, kú máa gbé e kúrò lórí àpèrè yẹn. Nàìjíríà máa fọ́, olúkálùkù máa lọ sílé bàbá ńlá bàbá ẹ̀. Ó ń láti fọ́, tí ò bá fọ́, wọn ò ní jẹ́ kẹ́yìn ọmọ Yorùbá ṣoríire tẹ́ fẹ́ ṣe. Wọn ò ní jẹ́ kẹ́ lo ọgbọ́n àti làákàyà tòye tọ́lọ̀ ń fún yín. Wọn ò ní jẹ́ kẹ́ rẹ́mi mí o. Wọn ò ní jẹ́ kẹ́ gòkè àgbà. Nàìjíríà láti fọ́. Gbogbo àwọn tó sọ pé a lè lọ, ẹ a lè ṣe gbá. Israẹli kúrò lábẹ́ Egypt o, a máa lọ. N tó bá máa gbà la máa fún. They said we can't live, we can't go. But the Israelites left Egypt. The Oduduwa nation will go. I'm not asking the Fulani to disappear. Let them go to wherever they want to go to. But Nigeria must divide. It must be broken up into seven extractions, seven nations. The Igbo cannot live with Fulani. Yoruba cannot live with Fulani. Hausa is complaining about Fulani. Akwa Ibom can't stand Fulani. Then why do we have to be forced to live with them? Let them go and live on their own. Go to their own father's land. If the north is their father's land, that their murderer father, grandfather has gotten for them, let them stay there. But there is no Nigeria. Nigeria is a conglomerate of nations.
When Lord Lugard in 1914 joined the North Protectorate and the South Protectorate, we became the useless country called Nigeria. And in the South, we don't speak one language, oh. We do not have the same tradition, the same culture, the same moral ethos, the same psychological ethos, the same political ideology. So how can we be one nation? The Igbo don't want to go with the Yoruba. The Yoruba don't want to go with Akwa Ibom. It's not because they hate each other. Everybody just wants their sovereign nation where they can speak their own indigenous language. I do not hate Igbo, Hausa, Akwa Ibom, Edo, Calabar, or even the Fulani. I don't hate them. But I cannot stand their egregious behavior. I cannot take their violence, their viciousness. They are very uncultured, uncouth. They are not humane. But they can exist like every other person. I just don't want to be with them. So when you see me shouting and talking, don't be surprised, because we have crazy president. A president that is not taking care of his own people, but has the audacity, he has the temerity, he has the boldness and the courage to go and interfere in the sovereignty of another nation when his own country is bedeviled with genocide. There is genocide in Nigeria. Oh. There is chaos in Nigeria. There is massive killing and kidnapping. President Bola Ahmed Tinubu has not done anything about it. They have just killed his Brigadier General Musa Uba. They have not found the people who killed him. They have not done anything about it. But he has the senselessness, the insensitivity to go and get himself involved in another nation because he called himself the chairman of ECOWAS. That's how senseless. That's how stupid. That's how insensitive. That's how visionless and missionless our so-called President Bola Ahmed Tinubu is. I have just told you that Nigerian airplane is in Burkina Faso. What the plane was doing there, I don't know. But 11 of Nigerian Air Force pilots or crewmen have been detained in Burkina Faso. So call out President Tinubu to come and explain. He's going to lie. He's a blatant liar. Forever he's going to be a liar. There is no one single truth in that man called President T-Pain. President T Chaos. President T Calamity. T Trouble. T Genocide. T Depression. T Poverty. T Lack. Those are the appellations that I'm going to put on President Tinubu. He is a visionless leader, a missionless man. He has gone deranged and is pummeling the lives of innocent Nigerians are dying on the daily basis. This man has no solution. But he thought he had solution for another country. Amebo, who has no solution for leprosy, but he wants to find Solution for skin problem, escaris. Baba Tinubu has solution for ringworm, but he cannot find solution for the leprosy that is engulfing his country. Pure, authentic bastard. At any rate, I'm not going to stay too long. I just want you to know, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, Bàbá Èkìtì, ẹ kúṣẹ́. The Yorùbá must go. We are going. Ẹ má jẹ́ ká quibble about it. There are no ifs and buts about it. We are going to leave. Tán bá fẹ́, tán bá kọ̀, tán sọnù kọ́ níbi máṣíìnì Ìgbò, a máa lọ. Bàbá ńlá bàbá wọn kán tó sọ wá pọ̀ káàkàrà wọn kó tó máa ṣepo ní mọ́ínmọ́ín tí ń ṣoge. Àwọn ọmọ Yorùbá tí ń ṣoge kó lórí burúkú Flora Shaw, ìyàwó Lord Lugard, kó tó pè wá ní Nàìjíríà. A kì í ṣe Nàìjíríà o, Odùduwà ni wá o, Yorùbá là ń sọ lẹ́nu o. Tó lórí burúkú Lord Lugard tí girlfriend ẹ̀ Flora Shaw tó wá sọwọ́ ní Nàìjíríà after River Benue or River Niger. Ṣẹ́rígbá àti yàwèrè. Burkina Faso, wọ́n pè ní Upper Volta. Nígbà tó gba independence, ó change orúkọ ààrẹ o, ó pè rẹ̀ ní Burkina Faso. So many Rhodesia, ó change ààrẹ orúkọ ẹ̀ o. Àwa nìkan, torí pé aláwọn wèrè, àwọn wèrè tán pera wọn lólórí, wèrè ni wọ́n. Láti 65 years or so, Nàìjíríà ló gbé lórí. Nítorí náà ni gbogbo òṣèlú ọgbọ́n after omi, and you know water is not stable. Kò stable o. Mo wá fẹ́ sọ ohun tó bà mí jẹ́ nígbà tí mo rí lánàá. Bàbá Tinubu, ìyàwó yìí kan dójú tirẹ̀ láì kí n ṣàwà. Ọmọ oko ṣókòrò ni kí n pè ìyàwó yín, ọmọ àlè ẹ̀ kó tẹ̀ tó di pé mo sọ yẹn. Ọ̀jájá ẹni tó gúwùsì, èmi ò mọ̀ bẹ́ẹ̀ kí n sọ pé adé á pẹ́ lórí o, because ìwà wèrè ẹni tó rí èpè ló ń wù ládùúrú gbogbo abiyamọ abiyamọ fọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ tó ti ṣe nǹkan sílẹ̀ Yorùbá, ó rí kankan mú. Ass licking bastard ẹ. Ìyàwó bàbá Tinubu ni wọ́n fẹ́ sọ ní di yẹ̀yẹ́ tó pè ní yèyé, yèyé aṣíwájú. Aṣíwájú ta ni? Ta ló lórí burúkú ẹ̀ ń ṣíwájú tá ń tẹ̀lé? Ta ló fẹ́ tẹ̀lé Olúrẹ̀mí ikú ṣe bí àlá, ọmọ táwọn òbí ẹ̀ bí tán ọ̀tọ̀, ọmọ tí ò ní locus standi, ọmọ tí ò ní moral compass, ọmọ tí ò ní dignity and respect and training? Olúrẹ̀mí at 65 is still acting like a hooligan, still acting like ọmọ tó bí tán tọ́ tán gbéra náà. Olúrẹ̀mí kú ṣe bí àlà, adójútì ni ẹ́, ọmọ àlèdè ni ẹ́. Gbogbo èèyàn ọmọ ta ló ṣì ta níyà, tẹ bá délé owó, tẹ délé ọlá, ẹ máa ń tẹ báṣubàṣu ni. Ìwọ lọmọ kejìlá bí kẹtàlá lé bàbá ẹ, ó wá débi tó ń pè ní Her Excellency number one, ó ń ṣòṣì bí ẹran ṣẹ́wó. Ṣé wọ́n níyàwó tí Mr T-Pain, President T-Pain máa kọ́kọ́ fẹ́, tó ń hùwà bí wèrè? Wọ́n gbé aṣíwájú yèyé Oòduà, wọ́n lè kọ́ pè ní aṣíwájú yèyé.
Torí you are very uncultured, you are uncouth, you are undisciplined as a wife of the president of a Nigeria. At your own coronation or whatever it is, you have no respect. You have no respect, yo. You have no moral compass. You are a disgrace as the wife of a president. But what do I even say? Your husband is a figurehead. That is not the way a president should be. He's a figurehead president. Nobody in the world respects your husband. They knew who your husband is. Baba Beron. Ìwọ náà addict. Ẹjọ́ ń fagbó, ẹjọ́ ń mugbó. Orí yín ti dàrú. Orí yín ti dàrú. Ìwọ lọ́fẹ́ rọ̀ lóyè. Lọ́fẹ́ gbádélé lọ́wọ́. Ó wá débi tó ti fẹ́ gbádélé ẹ lórí. Ó wá ń hùwà bí ọmọ aláta, ọmọ elépo, ọmọ àlè ní ẹ̀. Olúrẹ̀mí kú ṣe bí àlà. Ó ti jáde lé orí burúkú tán ti bí ẹ tán tọ́ ẹ. Àwọn òbí ẹ ò tọ́ ẹ, tán bá tọ́ ẹ wà ní finesse. O ò ní finesse, o ò ní character. You have no moral compass. You are a disgrace. Thank God o kì í ṣọmọ Yorùbá. Olúrẹ̀mí kú ṣe bí àlà, ọmọ àlè ni ẹ. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, kì í ṣe Governor Adeleke lọ́mọ àlè yìí lójú tì o. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin ìjòyè, ẹ̀yin ọmọ Yorùbá gidi, ìyàwó ààrẹ yín ó ti fojú ọlá yín gbolẹ̀, ọmọ àlè. Ó ti fojú ọlá yín gbolẹ̀ o. Ó ti wùwà ẹran, ọmọ ẹranko, ọmọ ẹranko tí ò ní class, tí ò ní dignity around her. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, níjọ́ tó fẹ́ ṣẹ̀yẹ fún ẹ, wo ìbàjẹ́ tó tọwọ́ ẹ̀ jáde. Ta ló fẹ́ fi ẹ́ ṣe lórí tí ò bá sí wèrè tó gbé ẹ sílé, amukú mẹ́kọ̀ọ́ tó gbé ẹ sílé? Àwa ń wí tán, aláwọn ń ya wèrè. The apple does not fall far from the tree. Wèrè gidi ni ẹ́, Olúrẹ̀mí, wèrè pọ́nbélé ni ẹ́. Ṣùgbọ́n nǹkan tó lọ́n fi bẹ́ẹ̀ ṣe ni pé Governor Adeleke ò kì í ṣe obìnrin bíi tèmi, ó bá gba ìfọ́tí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tó bá jẹ́ obìnrin àbí ọkùnrin bíi tèmi ni Governor Adeleke, èmi pẹ̀lú ọkọ ẹ̀ máa kí ẹsẹ̀ bọ́ ṣòkòtò ni, torí màá fi ọwọ́ òdì gba etí ẹ̀. Tó bá lò ní respect, màá fi hàn ẹ́ n tó ń pè lọ́mọ Yorùbá gidi. Ọmọ àlè ni ẹ́. Ọlọ́run dẹ̀ bẹ́ ṣe ọkùnrin ló bá ṣe, torí tó bá jẹ́ pé obìnrin bíi tiẹ̀ ló bá ṣe, ẹ mú nǹkan sílẹ̀, ẹ fojú, ẹ jọ gbé ojú, ẹ jọ gbé kò ní sọ. Ó tiẹ̀ ní dọ́rú ẹ̀wò tó bá jẹ́ obìnrin ni Governor Adeleke, torí tó bá rò pé o ní agbára, tó bá rò pé o ní wèrè lórí, wàá rẹ̀ ń tó sán káwáyín ju tiẹ̀ lọ. Ọlọ́run bẹ́ẹ̀ ṣe. You met a gentleman. Adeleke is a very pleasant, decent man, and he wasn't wasting time. He wasn't saying rubbish. The man was eulogizing his God. Ṣùgbọ́n mi èṣù ni ẹ́. Olúrẹ̀mí, ó ní bẹ̀rù Ọlọ́run. Tí Adeleke bá lo 15 minutes láti gbé orúkọ Ọlọ́run ga, ó yẹ kínú ẹ̀ dùn ni, sódà tí n tó gbélé ẹ lọ́wọ́ á lè pẹ́ lọ́wọ́ ẹ. Ṣùgbọ́n ní ìtọ́ṣe yìí, adé yẹn ò ní pẹ́ lórí ẹ̀.
Wọ́n gbé aṣíwájú yẹ̀yẹ́ yẹ̀yẹ́ Oòduà, torí pé ò kì í ṣọmọ Oòduà, ọmọ àlè ni ẹ́. Adeleke ń kí Ọlọ́run, ó ń sábà Ọlọ́run, ìwọ ń lọ sọ fún pé ó fún ní 5 minutes ká dá fún ẹ. Olúrẹ̀mí kò lè bẹ́ ṣọ́ fún ẹ. Wọ́n ń kí Ọlọ́run, kò tí ì kí Ọlọ́run fún ìṣẹ́jú 2, òun lọ disturb ẹ níbi tó dúró sí, kò lè bẹ́ ń ṣọ́ fún ẹ. Àwọn èdìdí ọ̀run ti record your nuisance behaviour. That behaviour is considered an aberration. That behaviour is considered an abomination. You are disturbing a man who wants to praise and worship his God. Ó lè worship Ọlọ́run torí wà àtọ́kọ ẹ, ẹ̀jẹ̀ lẹ́ ń kẹnubọ̀, lẹ́ ń kojúbọ̀, lẹ́ ń wẹ̀nu ẹ̀. Ó wá rí ẹni tó jáde tó ń jó fọlọ́run, tó ń porúkọ Ọlọ́run, tó ń gbé orúkọ Ọlọ́run ga, ó wá ń lọ disturb ẹ̀. Ọmọ àlè ni ẹ́. Ògbójú ọmọ àlè, ọmọ aláta, ọmọ ẹlẹ́ran, ọmọ elépo ni ẹ́, Olúrẹ̀mí ikú ṣe bí àlá Tinubu, ọmọ àlè. Ẹ̀yin ọmọ lòṣì, tẹ́ bá délé ọlá, rádaràda lẹ máa ń ṣe. I have seen it. Bọ́kọ ẹ náà ṣe ń ṣe nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti rí ẹni tọ́ yín, àrí bàbá ẹ àti ìyá ẹ̀ ń sìn, àrí bàbá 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 ọkọ ẹ, àrí ìyá ẹ, ó ń pariwo Àbíbátì Mọ́gàjì. Àbíbátì Mọ́gàjì kan ló bí ọkọ ẹ. Kó gbé bàbá ẹ jáde tó bá ní pride àti ìyá rẹ̀. Èèyàn máa láàrú, èèyàn mọ rádaràda, jàtìjàtì, yánnayànna. Ẹ̀yin ará mi, ń tagbé dání nìyẹn o. Àwọn wèrè tó sọra wọn ní go on song, wọ́n sọra wọn di narcissistic elements, genocidal elements. Wọn ò ní jẹ́ ká retí gbọ́. Bàbá Tinubu oníkòmọ́kòtọ́, you have no guts, you have no courage, you have no boldness to face Boko Haram. But ẹ lè máa ṣòṣì bí ẹran aṣẹ́wó. Àwọn ọmọ yín ń ṣòṣì ní New York, wọ́n ń ṣòṣì ní New York. Bàbá Tinubu, ẹ lọ pé gbèjé kó bá yín wẹ̀rí fún wọn. Wọ́n ti já sí títì. Àwọn ọmọ tẹ̀ ń náwó owó onírú, owó oníyọ̀, owó elépo fún nìyẹn. Wọn ò ní fùnà, kì í ṣèpè. The law of karma, the retribution of justice will descend in your home. You are going to get your punishment, your Baba Tinubu, whether you like it or not. The just punishment, the pure judgment of God is coming to your house. And when it comes, it will take the biggest seat in your living room. You will feed it. You will provide the drink. And then it will come up with the necessary punishment. Jezebel Oluremi, the wicked, useless first wife of, you are not even the first wife of Baba Tinubu. So kí ni problem ẹ? You are not the first wife. And you are acting as if heaven and earth belongs to you. Alọ́mọ àlè ni ẹ́. Yes, Mr. Ademola, the time is coming up so fast. Both Baba Tinubu and his wife and his children, they will see God in camera. They are going to see God in camera. And when they do, they will know that they are mere mortals. They are not spirit.
They are not spirits. Ọmọ àlè pọ́nbélé ni Olúrẹ̀mí. Ọmọ tí ò bọ̀wọ̀, tó ò tọ́ dáadáa, tí ò jáde léere, tó wá ṣubú, tó ṣubú. Office Murphy, your mother must be a very stupid woman to have given birth to a nonsensical, senseless boy like you. If your mother has the guts and the boldness, let her come out and challenge me. Your mother. You are a son of perdition and a bastard for that matter. Go and tell your mother to come and face me. So ẹ̀yin ará mi, ẹ bá ń fi ránṣẹ́ sí bàbá Tinubu ipe adójútì ni obìnrin tó gbé dání tó ń fojú ọlá ọmọ Yorùbá gbolẹ̀ níbi tó ti fẹ́ yẹ sí. Ó ti disgrace rẹ̀. Olórí olóbùsán, ó sọnù kọ́ níbi máṣíìnì Ìgbò, sọmọ Ìgbò náà ni ó dẹ̀ ní Delta lòun ti wá ni. Àwọn ọmọ àlè, àwọn ọmọ àlè tó ń fìpájí bàbá ńlá bàbá wọn lórí ẹni. Ọmọ Yorùbá ti gbàgbàkúgbà àti kóra oko dé, àti kẹran pọmọ èèyàn, àti pẹ́ẹ́dìyẹ, àti kó pẹ̀lú ẹyẹlé. Àwọn ọmọ wèrè, àwọn ọmọ tó ọ̀tọ́jú tó ọ̀tọ́ ńlé wọn, wọn ò lọ́gbọ́n, wọn ò lóye, wọn ò ní làákàyè, wọn kàn ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Wọn wá ṣubú lọ́lá, wọn ṣubú lówó, wọn ò ní ká retí gbọ́ràn. Ẹ̀yin tẹ́ lè sùn lọ́la kẹ́ má jì, ẹ wá ń dá gọ́mú so. Wèrè ni ẹ́, aṣiwèrè, aṣiwèrè ni Olúrẹ̀mí. Ikú ṣe bí àlà, ìyàwó tí pain, tí trouble, tí calamity, disgusting element. My authentic Yoruba, help me share this. And in my closing, I want you to help me tell the president that his wife is disgracing us. His wife have no moral compass. She has no dignity. She has no class. Classless woman. Hooligan woman. Intimidating a governor. A mere mortal acting like a spirit. Help me tell the president that he has gotten a Jezebelic woman, a woman without training from home, no dignity, no integrity, no moral compass. And she's supposed to be the face of Yoruba woman. Aṣíwájú yẹ̀yẹ́, aṣíwájú yẹ̀yẹ́ Oòduà, ẹni tó Ògúnwùsì tí wọ́n gan bá lọ́gbọ́n lórí ni òòrè ọmọ Yorùbá gidi, ìyàwó bàbá Tinubu. But mi ò blame ẹ, bàbá Tinubu ló ń supply ẹ ní nǹkan tó need. Askisa ní ẹ. Ọba Ọ̀jájá Ògúnwùsì, you are the askisa of Baba Tinubu. So if you like, give her half yeye of your kingdom, half yeye of Ile-Ife, of Nigeria. It doesn't amount to anything. She can get validation from the whole Nigeria. She's not getting a clap from God. For what she did yesterday, the angels of God has crossed her. Her name is crossed in heaven for that single act where she prevented Governor Adeleke from worshiping and praising God. Hell is waiting for her. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ bá mi pín o. Orí burúkú tí ìyàwó president yín ń ṣe nìyẹn o. Adójútì ni.
Ó ti dójú ti gbogbo àwa Yorùbá. Àwọn ọmọ Fúlàní á máa fi yín rẹ́rìn, àwọn ọmọ Ìgbò á máa wò yín. Wọ́n lẹ́nu láti jẹ́ pé a ti ya wèrè, ṣùgbọ́n a ya wèrè. Àwọn asínwín, àwọn asínwín la ní kó máa rule wa lẹ́gbàdélé lọ́wọ́. Àwọn asínwín á ya wèrè, orí wa pé. Torí náà, ẹ bá mi pín. I don't want to waste too much time. Ẹ bá mi pín o, kó pín lé, kó dóko, kó dára ọ̀nà. Àwọn ọmọ Yorùbá ní láti jí. Ẹ wake up, ẹ sọ̀rọ̀ sókè. A ti gbé lẹ́tà lọ sí United Nations o. A ti gbé lẹ́tà lọ sí African Union. A dẹ̀ ti gbé lẹ́tà lọ sí National Atlantic Treaty Organization, NATO. Ó máa bá wa dá sọ̀rọ̀ yìí. UNESCO máa garùn sí, Australia máa dìde, Germany máa tẹ̀lé, Japan máa follow, Canada ti ṣetán láti gbè wá lẹ́yìn. Torí tá a bá jókòó sóṣì ẹkún tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, a ní ṣoríire, but àwa máa ṣoríire, a máa ṣoríire. Torí náà mo ṣe ń sọ fún yín pé ẹ pariwo, ẹ gbóhùn sókè. Ẹ̀yin ọmọ Yorùbá òdodo, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ pariwo, ẹ gbóhùn sókè. Ilé là ń lọ. Àgbẹ̀ kan rokoroko kó gbàgbé ilé. Ẹ̀yin ọmọ Yorùbá, ilé là ń lọ. Àgbẹ̀ kan òrokoroko kó gbàgbé ilé. Ẹ bá mi sọ fáwọn Jimoh Ibrahim, àwọn Àkàndé, àwọn Balógun, àwọn Bámidélé, àwọn Ìdí àti Adébúlé, àwọn Ọ̀gbàrá, gbogbo yín tẹ wà ní Senate tẹ láàní lọ, Fúlàní á fi yín ṣèfàjẹ́ o. I'm telling you for free. Fulani is ready to encapsulate you, to oppress you, to emasculate you and to intimidate you. That's what you want for the mẹ̀kúnnù. That's what you want for the needy, for the poor, for the orphans. That is exactly what is going to happen to you. When you throw your evil bread on the water, in 5 days it will come around to you 10 times over, 50 times over, 100 times over. Because whatever you plant is what you are going to harvest. You cannot plant onion and expect to reap mango. Ohun tẹ́ bá gbìn, òun lẹ máa ká. Gbogbo yín lẹ máa jẹ gbá. Gbogbo yín tẹ́ gbẹ́sẹ̀ sí wa lọ́rùn like an albatross around our neck. The Almighty God is going to paralyze your legs, suffocate your neck, and we will go. Or from heaven, He will throw down a stone and break your head to pieces. Thank you, Mr. Waris. Ẹ káàbọ̀. Ẹ bá mi sọ fún wọn igbe òkò tí Ọlọ́run fi fọ́ orí Amórítì ní Joshua chapter 10 verse 10 to 11, ó sì pọ̀ lọ́dọ̀ Ọlọ́run o, tó máa fi fọ́ orí àwọn bàbá Tinubu àtẹ̀mẹ̀wẹ̀ wọn, àwọn tó ń pa wá, tó ń bẹ́ẹ̀, tó ń padìẹ. Ọlọ́run máa fọ́ wọn lórí dànù ni. Gbogbo àwọn oníjẹkújẹ tó ti jí gbogbo owó, owó tó hàn ní kó lọ síbi kankan, ẹ bá mi sọ fún wọn pé aṣiwèrè lọ́lọ́run pé wọ́n. Ọlọ́run ní ẹ wo aṣiwèrè yìí tán fi ilé ayé kó ọrọ̀ jọ, wọn kò mẹ́ńtọ́ máa jẹ́. Wọ́n rò pé àwọn ń jí fáwọn ọmọ àti grandchildren wọn. Ta ló sọ bẹ́ẹ̀ fún wọn? Ẹ bá mi bi wọ́n pé ta ló sọ bẹ́ẹ̀ pé àwọn ọmọ wọn máa jẹ́ ẹ̀? Ṣáwọn ọlọ́run ni? Ọlọ́run tó ń dájọ́ afẹ́yín pẹ́ran, Ọlọ́run tó ń dájọ́ afẹ́yín pẹ́ran. Mi ò fẹ́ fi ọmọ bàbá Awólọ́wọ̀ ṣe example torí ọmọ gidi ni. Ọmọ ọmọ bàbá Awólọ́wọ̀ ti lọ, but màmá ẹ̀ ṣì wà láyé. Ó ṣe lè wù pé tó jẹ́ pé ọmọ ògidì ọmọ ní Olúṣẹ́gun Ọmọ́túndé Awólọ́wọ̀.
Bí bàbá bàbá ẹ̀ ló ṣe rí, ó ti lọ. Nàìjíríà náà ló pa o. Kò sí hospital, kò sí special hospital tó ti máa maintain sickness yẹ. Tí n bá wà Nàìjíríà yẹn, ara mi màá ti kú 25 years ago. The first time I had cancer, I would have died. I will have died if I was in Nigeria. But thank God for his mercy. Thank God for being faithful. Thank God for his compassion. I found myself in America in the last 25 years. Ẹ̀yin ará mi, ẹ̀yin ará mi, in the last 25 years ni mo ti ní cancer, ni mo ti ní brain aneurysm, diabetes, name it, I got it. But the Lord is my shield and my protector. If I were Nigeria, I will have been long gone. But thank God, President Tinubu has not built one standard hospital in the whole of Nigeria. The private ones, only the millionaire and their children can go there o. There are no standard school. And in the north, 45 schools have been closed down because of Boko Haram. Is that a country? Is that what you call a country or a kangaroo? A kangaroo of beasts. And you said it's going to get better. The last 2.5 years, as we have become the second poorest in the nation, in the world. Ms. Adejoke, ẹ bá mi pín, ẹ ṣe, ẹ bá mi pín, ẹ bá mi pín kó dé ọ̀dọ̀ gbogbo wọn. Tí ò bá dọ́dọ̀ wọn, ẹ send ẹ̀ sáwọn ọmọ wọn, àwọn ọmọ wọn tó fẹ́ fi owó wa tọ́, owó tó máa fi tọ́ 200 million people, wọ́n ń waste ẹ̀ lórí àwọn ọmọ mẹ́wàá, mọ́kànlá. Kò lè fùnà o. Ọmọ bàbá Tinubu wà ní New York tó ń ṣe bí wèrè. Ó ti mú kọlọ́ọ̀sì yòó yìí tí bàbá ẹ̀ mú kù, ó gbélé lọ́wọ́ yìí tí ìyá ẹ̀ mú kù, ó ń fa mu tramadol, kòlóòsì, cocaine. Bọ́n ṣe mú nìyẹn. Ohun tó ń fowó wa ṣe nìyẹn o. Wọn ò fẹ́ kọ́mọ mẹ̀kúnnù kò ní láárí, àwọn ọmọ tí wọn náà ò ní sùn wọn. Ẹ bá mi sọ fún wọn pé tó bá ti láàní níláárí, àwọn ọmọ tí wọ́n gan ò ní sunwọ̀n, owó ò ní fùnà. Good afternoon, Mrs. Sister Vina. Tell them when they spend the poor people's money, the needy people's money, the beleaguered money, their children will not succeed. Their children will not survive it. The avalanche of terrible terrors, terrible calamity. Their children will not survive it. As long as they do not give us peace, they do not create jobs, our safety is at risk. Their children will have no peace. They themselves will have no peace. When they do not give us peace, peace will elude them. Tell them for free that they have not seen anything yet. Their children will be in calamity as they are putting our children in calamity. Their children will face trouble, will face chaos, will face trouble, will face unrest, and they will not be peace. They will not bring peace to their parents because they have not given our children peace. Tell them they're in trouble. As long as they don't give our children jobs after they graduate, even when they give their children the best jobs in the world, they will not be happy. They will continue to be addicts, cocaine addicts, colos addicts, tramadol addicts, alcohol addicts. So they will never bring joy, happiness, and peace to their own parents too. Àtijọ́ wọ ṣòkòtò kan náà, ẹ fẹ́ fún wa lódindi, àwa gan ò ní gbà láàbọ̀ lọ́wọ́ yín. Ẹ ti rúgí oyin o, ẹ ti rógo láláìdé sẹ̀lẹ̀. Tẹ́bálà ní mí, ẹ̀yin gan ẹ̀dọ́ yẹn ní fi lórí òróró yín. Tell them when they say we are not gonna have peace, Or joy, the same peace and joy will escape them, will elude them, will run away from them. It's as simple as that. You touch me, I slap you, God is not going to vex. It will be too fighting. Ẹ fẹ́ fún wa lódindi, àwa gan ò ní gbà láàbọ̀ lọ́wọ́ yín. So my authentic Odùduwà dynasty, ẹni ọmọ Yorùbá ògidì, ẹ bá mi kín, ẹ pín fónílé, ẹ pín fàlejò, gbogbo àwọn tó láàní nísìnyí, ewé ojú omi ò kí nísìnyí o. They are not going to have peace. They have murdered peace.